Ẹ mà káàbọ̀ sórí ètò wa, ètò òní GbeboruniwaDailyTalk 360 lò. Ṣé dáadáa la bá yín? Ẹ ṣé o tẹ́tí wá sórí ètò lẹ́nìí láti wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. LIZZY AJORIN òun àti Iyabo OJO tí gbogbo aráyé ń pè ní Queen Mother. Ìjà ń lọ, ìjà ò tíì tán o. Iyabo OJO ti bọ́ síta, ó ti wá wí tẹnu ẹ̀ o. Ó ní bóyá Lizzy fẹ́, bóyá Lizzy kọ̀, ẹjọ́ yìí yóò lọ torí wípé kí ni ó ti bẹ̀rẹ̀ ẹ̀, a sì máa parí ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ á jọ lọ Iyabo OJO tó ní sọ sí LIZZY AJORIN kí gbogbo wa ká fetí gbọ́. Tàbá sí níròyìn mìíràn, a mọ̀ mú wá sétí gbọ́ yín. Àbí kí lẹ rí sí? Ẹ dákun, ẹ má ṣe gbàgbé láti subscribe o. Ire o.
I will see LIZZY AJORIN, you know your story. Oh God. LIZZY AJORIN, the day I decide to come out and tell your story, internet will crash. Internet will not hang, oh. You know that sometimes internet they hang. Internet will crash. There is no plugger in Nigeria that will not carry the story. Allah, because I go they mention with names. That's why I can't come out and say your story. Because I think of all the homes that will be broken. Èmi ò rárá bù fún yàn. I will come out with facts and figures, date and time, name and place. I have a book where I wrote everything down. But you know what? I don't need to go that route with you yet. Not yet. I won't go that route with you yet. That's why I warned your husband that if you go and treat you, when we get to the case now, when we go to court now, they will not start claiming that you have mental health. You better go and treat your mental health now. That is still early. Before we start. Because when we start, other one, I swear, we are finishing for one. You take, see, mo ní owó láti ṣẹjọ́. Unfortunately, mi kọ́ ni mo ti wà wá tí wọ́n á náwó, ọkọ mi ló ń ná. Do you understand? So owó wà ńlẹ̀, ìtẹ̀mí tẹ̀ save fún wọn ó sì wà ńlẹ̀ tí mi tẹ̀ tí fọwọ́ kàn. Mo máa bẹ́ẹ̀ ṣe ẹjọ́ yẹn débi tí wo ó máa ní àpẹẹrẹ gidi. Mo máa jókòó sí ẹ lọ́rùn báyìí ni. Ó ò mọ ẹ tó ń bá fà ni. Oh God. Ah. You know that first time many years ago that you did that video, mo ń tọ́ láti rántí orúkọ ẹni tó bá mọ orúkọ program yẹn nígbà yẹn lórí DSTV. The program was aired on DSTV many years ago lórí show kan that you did. I'm looking for the name, I keep forgetting. You sat down for 1 hour. You insulted my children. Ah, I was pained. I was boiling. My eyes were red. To say I know your shop that time, I for come meet you there. But I didn't know where you were. That's why when I saw you at a party, I saw that you carried bouncers. But you know me, my friends, my people, they were always like, Iyabo, no, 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 no. And my mother that day held my hand and said, Iyabo, you insulted that woman. She was sitting right beside me. She held my hand. No, Iyabo, ṣebí mi ló ń bú. Gbogbo èébú tó bá bú àwọn ọmọ mi má worry. And I like, okay. I listened to my mother that day. Olubunmi Mafetuga, may your soul rest in perfect peace. I listened to her. He pierced deep down, right? 1 hour you were on live on DSTV. They played that video multiple times that year. They were playing it. Gbajúmọ̀ òṣèré, God bless you, my sister. Àbí ṣé brother ta ló sọ? Tony Prayer, God bless you, Gbajúmọ̀ òṣèré. 1 hour. This thing that Liz is doing is not today.
When you listen to me,
It's not list. Oh God.
Listen.
When you open your
When you listen to me, oh, not listen. Oh, Jesus.
Ẹni yìí ní ọpọlọ kékeré, ó dẹ̀ kàwé kékeré. So imagine if I did not go to school at all.
It would have been better.
So
Oh my God. Ẹ̀yin tèmi, ẹ má rẹ́rìn gan.
I don't know meaning of the adjournment, but what they meant here is the next sitting by back to the court and confirm to the judge if the defendant has been served.
Okay, my darling, my darling, there's no need for us to go back to the court. We are just coming from the court. So I like the fact you owned up to the fact that you don't know what that adjournment means. So it's not like if you had sent a lawyer or someone down, you would have known what it means, right? It doesn't mean that we have to go back to the courts. It means that we have already exercised our right by allowing the court be aware that you have refused to do the needful, which is accept the letter and show your face in court, right? And the judge has asked me personally, I was called out and she asked me, "Does Lizzy Anjorin live at this address?" I said, "Yes, ma. My madam, ma. My excellency, ma. She lives in the same estate with moi. She lives in her house. Her house is just a stone throw away from mine." And she's like, "Oh, she lives in this address?" Yes. And she's around. I said, even as at now, she's doing live video. She's on live right now in her shop selling. She's hale and hearty. There is nothing wrong with her. She's okay and she's aware. And they said it that the bailiff has given her, has gone to deliver it three times, which in out of the three times they met her husband once and she refused to accept it. She claims she's not around. Every time they go there, she's not around, right? So the judge has asked and accepted and agreed that we write again. And this time has approved that if they meet her absent, they should paste it on her wall. I don't know. I'm trying to reduce my English so that she can get it. Can somebody help me ṣàlàyé to her in Yoruba? Explain. Okay, let me try and explain it. Can I? Ah, báwo ṣe lè sọ Yorùbá náà tí okay. Now, nígbà tá a déwájú adájọ́ tó dá case sílẹ̀, Liz, ó láti understand pé once the case bá ti sit ní court, tó bá ti fẹ́ sit ní court, tó bá court, àwọn lọ fún ara wọn, kò kí ń ṣe lọ́ọ̀yà mi, kò dẹ̀ ń ṣe èmi. Tí court bá fẹ́ fún yàn ní lẹ́tà, ìwọ tó ní ẹjọ́ ni wọ́n gbọ́dọ̀ fún ní lẹ́tà yẹn. Ìwọ ló gbọ́dọ̀ gbà, kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ gbà. Ẹbí ará kankan ò lè bẹ́ẹ̀ gbà, olólùfẹ́ kankan ò lè bẹ́ẹ̀ gbà, ìwọ ló máa. Then wọ́n máa wá lẹ̀ sí gbogbo wájú ilé ẹ̀. So ó tí ì gbà lẹ́tà, ṣùgbọ́n court láti sit because court ló mú lẹ́tà wá fún un pé àwọn ẹjọ́ kan wà tó fi wá sùn, tó fi sùn ẹ́ o. Àwọn dẹ̀ máa dá ẹjọ́ yìí ní ọjọ́ báyìí báyìí o. Á dáa kó sọ fún lọ́ọ̀yà rẹ kí wà á tiẹ̀ kẹjọ yọjú o. Wọ́n wá lákọ̀ọ́kọ́, wọ̀ bá ẹ̀. Wọ́n tún wá lẹ́lẹ́kejì, wọ̀ ò bá ẹ̀. Wọ́n wá lẹ́ẹ̀kẹta, wọ́n bá ẹ̀. Kóòtù máa sit, court máa sit. Tẹ̀lé mi kó ṣe tí wàá rán ẹ létí pé bóyá o ò rántí pé lẹ́tà tó ń mú wá fẹ́ látọjọ́ yìí tí o ò tí ì gbà, á máa ṣẹjọ́ yẹn lọ́jọ́ kejì o. Ó ti yẹ tó ẹ̀ mo ṣe tún ṣe live fún ẹ pé ah, mo ti wà ń bí o, number 6 ní case wa o, o sì lè máa sáré bọ̀ o, kó má ní mo parọ́ ọmọ ẹlẹ́yìn o. Ó ti yẹ. Ṣùgbọ́n nígbà tó wà wá, òye wa, àwa náà mọ̀ pé ò ní wá, torí pé ìdí tó ṣe ti gba lẹ́tà yẹn lọ́wọ́ wọn ni pé ò fẹ́ wá náà ni. Kò yẹ ẹ̀ẹ́n, àwa mọ̀ pé ó máa ṣe bẹ́ẹ̀ lèmi ṣe lọ ni mo ṣe wà ń bẹ̀. Kọ́ lè bá mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ní kìkì ná. Ìyábọ̀ òǹdédé lọ kóòtù ìyẹn ẹjọ́ yẹn láti jẹ́ pé ó ṣe gidigidi gan ni. Ó ti yẹ ni mo ṣe lọ. Bàtà dájọ́ dẹ̀ ti rí bẹ́ẹ̀ lọ́ fi pè mí jáde. Mo dìde, mo dẹ̀ sọ̀rọ̀ pé sẹ́ẹ̀ nítòótọ́ jọ́ọ̀jì ò béèrè pé bóyá o gba lẹ́tà. Jọ́ọ̀jì mọ̀ pé o gba lẹ́tà nítorí pé àwọn ló mú lẹ́tà wá fún. O lè wá nípa orí ẹ̀ wú o, o fẹ́ bájọba ṣẹjọ́, o fẹ́ bá kóòtù jọ́ọ̀jì ṣẹjọ́, kó wá ní tí bailiff bá débẹ̀ kó má jẹ́ kó lẹ̀. Ìyẹn ìwà àti jọ́ọ̀jì lẹ́jọ́ ní ẹjọ́ yẹn.
Ìwà àti kóòtù lẹ́jọ́ lẹ́jọ́, èmi àti ẹ̀kọ́ bí èmi àti ẹ ṣe wà ń sìn. Ẹjọ́ ta tèmi àti ẹjọ́ ní ni pé Lizzy sọ báyìí báyìí nípa mi, ó sọ bẹ́ẹ̀ àbó ò sọ bẹ́ẹ̀. Ìyẹn ni ẹjọ́ tèmi àti ìwọ jọ ní báyìí. Ó gba lẹ́tà, ò gba lẹ́tà, ó kù sí ọwọ́ ìwọ àti kóòtù báyìí. Bí o máa wá fojú tẹ́ńbẹ́lú jọ́ọ̀jì ni o, bóyá mi mú ohun tó fẹ́ dá lára ni o, ó ti yẹ ẹ́ sìn. Ṣùgbọ́n ntẹ́mi mọ̀ ni pé àwa ti wá tún lẹ́tà yẹn kọ báyìí, a dẹ̀ ti fún kóòtù báyìí, kóòtù dẹ̀ ti approve ẹ̀ báyìí. Bailiff yóò délé ẹ, bó débẹ̀ lẹ́nu yóò débẹ̀ lọ́la, bó débẹ̀ lọ́la ló débẹ̀ lọ́túnla. Ó ti yẹ ẹ́ sìn. Bẹ́ẹ̀ ni estate kan náà làjọ ń gbé. Ẹni kí n fún wọn code lẹ́nu géètì ni, wọn ò lè ní wàhálà, wọn ò tẹ̀lé, wọn ò ní ìdí code mi gan. Tó bá ti rí pé láti ọ̀dọ̀ kóòtù ni, wọ́n máa jẹ́ kó wọlé one time, so kò tiẹ̀ sí wàhálà. Wọ́n dẹ̀ ń bọ̀ nílé ẹ̀, wọ́n bọ̀ wá lẹ̀ sí gbogbo ilé ẹ̀. Ṣó ti yí ẹ báyìí? Ṣó ti yí ẹ báyìí? Ṣọ́rọ̀ yẹn yí ẹ? Ó bá yí ẹ, kó tún jẹ́ kí n tún sọ, máa tún sọ fún ẹ o, máa tún sọ fún ẹ o, kò yí ẹ o, kò yí ẹ o, kò yí ẹ. So April 10 ni wọ́n wá fẹ́ ṣe pé káwọn ṣẹ̀ṣẹ̀ tí wàá wò bóyá ó ti wá gbà. So tó bá ti wá rí i pé ó ti gbà, yálà wà tí lọ́ọ̀yà ìfẹ́jọ wá ní o, yálà lọ́ọ̀yà ẹnìkan ló fẹ́ wá ní o, ní ò tẹ̀ kàn mí. Tèmi ni pé kíkan nu yín ṣáà ti wá represent ààrẹ ní kóòtù yẹn. Tèmi òun ẹ̀kọ́ wá, òun ẹ̀kọ́ máa ṣùgbọ́n mo àsìkò kan máa dé tí wọ́n máa fẹ́ kó yọjú ṣá, torí èmi á máa lọ ní gbogbo ìgbà ni wàá máa bá yín bẹ́ẹ̀.